Káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Ní báyìí, a máa lọ sí abala tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ níbẹ̀rẹ̀, ó ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa o. Àlejò wa, ẹ káàárọ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé ní kíkún.
Ẹ ṣé. Orúkọ mi ni arábìnrin Fúnmilọ́lá, aya Nathaniel.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Inú wa dùn láti rí ìgò yín yẹn gan-an ń ṣáná sí wa lójú.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, nǹkan tó tún ṣe pàtàkì ni o fún ẹ̀yin àti fún gbogbo ènìyàn àti àwa náà pẹ̀lú tá wà nínú ilé agbára. Ohun tó ṣe pàtàkì ni gẹ́gẹ́ bí ẹnìkankan àti mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ ní àwùjọ báyìí, oríṣiríṣi ìrírí nínú ẹbí. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, kí ni ó jẹ́ okùnfà rẹ̀? Báwo ni ẹbí ṣe yẹ kó dúró? Ìlànà wo ló yẹ kí àwọn èèyàn tọ̀ láti lè bẹ̀rẹ̀ ìpìlẹ̀ rere fún ẹbí wọn? Àti pé nígbà tí wọ́n bá dá ẹbí kalẹ̀ tán, báwo ni wọ́n ṣe gbọ́dọ̀ gbé ìgbé ayé wọn gẹ́gẹ́ bí lọ́kọláya, gẹ́gẹ́ bí òbí, àti bí wọ́n ṣe tọ́jú àwọn ọmọ? Eléyìí ni àwọn tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Kókó ọ̀rọ̀ tí a ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ni ìpìlẹ̀ ìgbéyàwó àti ẹbí rere. Àlejò wa, ẹbí, kó tó di pé ọ̀rọ̀ ẹbí ṣẹlẹ̀, àwọn tí wọ́n fẹ́ gbéra wọn níyàwó, àti ẹni tó fẹ́ gbéyàn níyàwó, àti ẹni tí wọ́n fẹ́ gbé níyàwó, wọ́n wà ní ẹnìkọ̀ọ̀kan láàyè ara wọn. Kí ni àwọn ohun tí ẹ lérò pé ó jẹ́ gbòógì ohun tí wọ́n gbọ́dọ̀ ní lọ́kàn kí wọ́n tó tẹsẹ̀ bọ ìrìn àjò tó lọ sí ìgbéyàwó?
Ẹ ṣé, olóòtú. Ẹ káàárọ̀ nínú ilé lẹ́ẹ̀kan sí i. Àwọn méjì tí ó wà lọ́tọ̀ọ̀tọ̀ ní ọkùnrin àti obìnrin tó wà lọ́tọ̀. Ní ọ̀pọ̀ ìgbà wọ́n máa ń jẹ́ ọ̀dọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, nǹkan gbòógì tó ní láti ṣe ni pé kí wọ́n rántí Ọlọ́run, kí wọ́n kọ́kọ́ gbàdúrà kan tó bẹ̀rẹ̀ sí ní wọnú ìgbéyàwó àbí kíkó ẹbí jọ. Wọ́n nílò àdúrà. Ìwé oníwàásù sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó sọ fún àwọn ọ̀dọ́ wa, ó ní rántí ẹlẹ́dàá rẹ̀ nígbà èwe rẹ̀. Ẹni bá fẹ́ ogún rere lọ́wọ́ Ọlọ́run, ẹni bá fẹ́ mú àyànmọ́ ṣẹ ní ayé, ó gbúdọ̀ ní aya rere, ó dẹ̀ gbúdọ̀ ní ọkọ rere. Nítorí pé ní àyíká wa, tá a bá wọ àyíká wa ní àdúgbò, lórí tẹlifíṣàn, á rí i pé ojoojúmọ́ ni àwọn ìgbéyàwó ń túká, ló ń túká, ní ó túká. Kò yẹ kí eléyìí kí ó rí bẹ́ẹ̀, nítorí pé bí ẹbí bá ṣe rí ni àwùjọ ṣe máa ń rí. Bí ẹbí bá dáa, bí ẹbí bá tòrò, àwùjọ náà á tòrò. So ohun tí a ní láti ṣe gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́, mo bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí ni pé kí wọ́n kọ́kọ́ fi ti Ọlọ́run ṣáájú. Ẹ má jẹ́ ká wò ó pé ó ti di ohun old school ni, Ohun àtijọ́ ni.
Ohun àtijọ́.
Ẹ má jẹ́ ká wò ó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú Ọlọ́run, ká mú Ọlọ́run, ká sin Ọlọ́run. Bí àwọn ọ̀dọ́ wa bá sin Ọlọ́run, ẹni bá dẹ̀ sin Ọlọ́run, olóòtú, ẹ̀bùn rere tí Ọlọ́run máa ń fún ní ìgbéyàwó tí ò ní kábàámọ̀. Àwọn kan, àwọn olóyìnbó máa ń sọ pé a bad marriage is worse than hellfire. Ìyẹn ni pé ìgbéyàwó tí ò bá dáa, ó burú ju ọ̀run àpáàdì lọ. Ọlọ́run ní jẹ́ ká nípìn nínú ẹ̀.
Àmín ẹ̀ pọ̀.
Yes.
Ní èyí tí ẹ ti sọ pé Ọlọ́run ni kí wọ́n kọ́kọ́ kọjú sí kí wọ́n tó bẹ̀rẹ̀ ìrìn àjò tó lọ sí ìgbéyàwó nínú àdúrà àti nínú sísin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ẹni tó fẹ́ níyàwó àti ẹni tó fẹ́ lọ́kọ, kí ni wọ́n ṣe máa mọ̀ pé ẹni báyìí ni mo fẹ́ fẹ́? Àti pé ńgbà tó bá rí ẹni tó fẹ́ fẹ́, ṣé wọ́n máa wá fà á fún ni? "Ah, lágbájá, mo ti rí ọ̀rẹ́ mi kan o, ojú ẹ̀ gún régé o, àbí ó lówó lọ́wọ́." Ṣé ìlànà yẹn ni wọ́n máa tẹ̀lé ni? Àbí ohun tí ọ̀rẹ́ wọn wí, àbí ohun tí òbí wọn sọ pé ẹni báyìí ló wù mí pé kó o fẹ́, àbí àwọn fúnra wọn tó ń fojú ara wọn rí? Èwo gan-an ni à á tẹ̀lé báyìí?
Bíbélì sọ, olóòtú, ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe bí ẹ bá pa òfin mi mọ́. Àwọn ọ̀dọ́ wa, a ṣì wà lórí àwọn ọ̀dọ́ wa, bọ́n bá pa òfin Ọlọ́run mọ́, Ọlọ́run máa bá wọn sọ̀rọ̀. Oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run lè gbà bá èèyàn sọ̀rọ̀. Ọlọ́run lè bá èèyàn sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, nínú ìwé mímọ́. Ọlọ́run lè rán èèyàn sí ènìyàn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan lè wà lọ́kàn mi kí n máa rò pé, ah, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, bó ní kí n ṣe ṣe. Mo lè máa lọ kó jẹ́ inú kẹ̀kẹ́ napep mo wà nígboro, tí n bá gbé mọ́tò, kí n dẹ̀ ráwọn méjì kan dẹ̀ máa sọ̀rọ̀ yẹn, màá dẹ̀ rí ìdáhùn sí nǹkan tó wà lọ́kàn mi. Oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run fi lè báyàn sọ̀rọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ó lè jẹ́ inú ọ̀rọ̀ Ọlọ́run, ó lè jẹ́ láti ọ̀dọ̀ ìránṣẹ́ rẹ̀. Ìgbéyàwó kì í ṣe fún ọmọdé o, kì í ṣe fún aròbó, ṣùgbọ́n fún àwọn ọ̀dọ́ tó ti bàlágà, tán ti bàlágà, tán ti mature ni ìgbéyàwó wà fún. Ìgbéyàwó tá a wá ń sọ yìí kì í wá ṣe ọjọ́ tí ọmọbìnrin àbí ọmọkùnrin bá wá tó níyàwó ni kó tó bẹ̀rẹ̀ àdúrà o. Ṣóyè yín, olótùú? Ẹ rí i pé ọmọ míì ó lè má ju ọmọ ọdún 1, ọmọ ọdún 6, even bó ṣe wà ní oyún ni ìyá ẹ̀ ti máa máa gbàdúrà fún un. Wàá wáyé, wàá má yàn mọ́ ṣẹ, o ò dẹ̀ ní ṣìyàn níbi ètò ìgbéyàwó. Olóòtú, àìmọye ẹni tó ti kú nípa àṣìyàn ìyàwó. Àṣìyàn ìyàwó, àṣìyàn ọkọ kì í ṣe ohun tí ó dára. Àìmọye ẹni tí ó ti sọ ẹ̀mí nù. Bẹ́ẹ̀mi gan ṣe kéré tó ní àyíká tí mo ti rí tó jẹ́ pé àṣìyàn ọkọ àbí àṣìyàn ìyàwó ló gé ẹ̀mí wọn kúrú. So kì í ṣe pé èèyàn á jáde pé wọ́n á fà á wá fún pé gbà ẹni tó fẹ́ fẹ́ ni. Ayé àtijọ́ àwọn bàbá wa máa ṣe bẹ́ẹ̀. Olóòtú, èmi mà dẹ̀ nífẹ̀ẹ́ yẹn o. Táyé àtijọ́ yẹn mo máa nífẹ̀ẹ́ o. Táwọn bàbá, because àìmọye kan táwọn bàbá wa ti máa wò, wọ́n á ti wo ẹbí yẹn. Ẹnìkan máa ń sọ̀rọ̀ á ní bí ojú onílé àbí ọmọdé bí ò bá ju báyìí lọ, bí ojú àlejò bá tó báyìí, onílé yẹn oríran ju àlejò lọ.
Kò lè rí kò lè Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí ipa táwọn bàbá wa máa ń kó ní ayé àtijọ́? Oríṣiríṣi kan náà ti máa wò nínú ẹbí yẹn. Ṣọ́ọ̀n láìsàn ń bẹ̀, ṣé bóò ni ìdílé wọn, ṣé kò sí ogun bẹ̀? Kò sí ìdílé tí ò sógun anyway. Ṣùgbọ́n oríṣiríṣi kan tó lè, wọ́n á ti wo inú ilé yẹn dáadáa kan tó lè pe ọmọ wọn ọkùnrin àbí ọmọ wọn obìnrin pé o lè fẹ́ lágbájá. Nìyẹn ní ayé àtijọ́. So ní ayé òde òní, àwọn ọ̀dọ́ wa ní láti béèyàn bá bá Ọlọ́run rìn, Ọlọ́run á báyàn sọ̀rọ̀. Ó ní ọ̀rẹ́ mi nìyí bí ẹ bá ṣe ohun tí mo pa ní àṣẹ fún yín. Béèyàn bá sì jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ń báyàn sọ̀rọ̀.
Níbẹ̀ ṣe wá sọ yìí, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ọ̀nà wo ni ṣé ẹni tí ó jẹ́ ẹni tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ báyìí, ṣé òun náà á lọ yẹ̀ wò nílé aláwo ni, àbí agbéfá ṣánlẹ̀, àbí ẹni tó jẹ́ onímọ̀ ẹlẹ́sìn Mùsùlùmí, òun náà á lọ béèrè lọ́wọ́ àwọn tó nímọ̀, tó nínú mímọ́, tó jẹ́ àáfàá tó ń dẹ̀ ní ìmòye ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Àlùkùránì ti ń tọ́ wọn sọ́nà, àbí ẹni tó jẹ́ ti onímọ̀ Kìrìsìtẹ́nì, àbí ẹni tó tiẹ̀ tó jẹ́ pé ẹ̀sìn míì, torí orílẹ̀-èdè Nàìjíríà yìí kódà oríṣiríṣi ẹ̀sìn ló wà.
Bẹ́ẹ̀ni. Mùsùlùmí. Ẹ̀sìn pọ̀.
Ṣé irú àwọn nǹkan wọ̀nyí, ṣé ìlànà yìí náà lẹ̀ ń gbìyànjú láti sọ pé kí wọ́n yà sí?
Ìlànà yẹn dẹ̀ ni o. Bẹ̀tẹ̀ mi mú ti Kìrìsìtẹ́nì báyìí. Ṣe mọ̀ wọ́n ní bí ògbó èèyàn bá dáyàn lójú, èèyàn fi ń gbájú. Eléyìí tèmi ṣe, tèmi gan fúnra mi ṣe, tí mo dẹ̀ rí pé ó jẹ́ fún mi lèmi tẹnumọ́. Ayé àtijọ́ tí mo sọ, olóòtú, tó jẹ́ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí ẹ̀sìn Mùsùlùmí ò tí ì gbilẹ̀, àwọn bàbá wa náà máa ń lọlé aláwo láti Bẹ́ẹ̀ ni.
Láti ṣe ìwádìí.
Ṣe àpò bọ́n bá bímọ gan láyé àtijọ́, wọ́n á wà kọsẹ̀jáyé ẹ̀, kí ló máa yà, kí ló máa jẹ́.
Ní tí wọ́n mọ̀ nígbà náà.
Nínú ohun tí wọ́n mọ̀ nígbà náà.
Ta sì ráwọn tó sì tún mọ̀ dájú báyìí.
Ta sì ráwọn tó mọ̀ dájú báyìí. Nǹkan tó lúkúlùkù bá ti nígbàgbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n ilé tèmi nígbàgbọ́ nínú ẹ̀ lèmi ń sọ, tèmi fúnra mi ṣe tó dẹ̀ jẹ́ fún èmi lèmi sọ.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Atótónu.
Ẹ ṣé.
Tá bá ní ká wo àwọn ọ̀dọ́ wa, ọ̀dọ́ náà ni èmi jẹ́. Tá bá ní ká wo, a máa rí pé a máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́. Kódà a fẹ́ lè gbé ìfẹ́ ọ̀hún gan, a fẹ́ lè gbéga ju Ọlọ́run lọ, wípé ẹni mo ṣáà ti nífẹ̀ẹ́, bí mi ò tiẹ̀ wá kàn tiẹ̀ wá gbàdúrà sí mọ́, bóyá Ọlọ́run sọ pé bóyá máa lọ, bóyá kò tiẹ̀ ní kí n mọ́ ọ lọ.
Níwọ̀n ìgbà tí mo ṣáà ti nífẹ̀ẹ́ ní pẹ̀lú gbogbo ọkàn mi, mo ṣetán láti fẹ́. Bó o lẹ ṣe rí igun yẹn sí, ṣé ká ní ìfẹ́ ó borí nǹkan tí Ọlọ́run ń sọ ni àbí bó o ni?
Ẹ ṣe, olóòtú.
Ó dáa.
Ṣé rí nǹkan tá a ṣì ń sọ yìí, sí ọ̀nà kan náà sì ni. Ṣé rí, béèyàn bá gbàdúrà, olóòtú, tí Ọlọ́run bá gbọ́, mo sọ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run fi ń báyàn sọ̀rọ̀. Ẹlòmíì lè gbàdúrà. Mo máa ń sọ fún àwọn ọ̀dọ́ wa pé bó bá ń gbàdúrà, má nífẹ̀ẹ́ nìyẹn, má dẹ̀ kórìíra ẹ̀. Tó bá nífẹ̀ẹ́, o lè máa rí nǹkan tó jẹ́ pé tá máa sọ fún ẹ pé òkè, tẹ̀síwájú kó lọ fẹ́. Tó bá dẹ̀ kórìíra ẹ̀, o lè máa rí nǹkan, àwọn nǹkan tó máa sọ fún ẹ pé má ń fẹ́. Ṣùgbọ́n téèyàn bá dé kòríta kan, mo gba àdúrà, kì í ṣe pé bóyá mo rí ìránṣẹ́ Ọlọ́run tó wá tó sọ fún mi pé báyìí ni kò ṣe ṣe, pé ọkọ ẹni, èèyàn kàn rí pé ìfẹ́ yẹn ń wá láti inú, ó wá láti inú, èèyàn lè wò pé yà ó mì pé Olúwa máa ń bá mi sọ̀rọ̀ mà nìyẹn, pé ẹni mo lè tẹ̀síwájú láti fẹ́. Kì í ṣe pé ká wá fi ìfẹ́ borí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe sọ lótú, béèyàn bá wá rí pé ìfẹ́ yẹn wá, ẹ máa jẹ́ á sì tẹ̀síwájú, ká gbé ìgbésẹ̀ síwájú, ká rí dájú pé Ọlọ́run ló ń tọ́ mi sọ́nà, kì í ṣe ẹran ara, kì í ṣe pé bóyá owó ṣàǹpá àwọn ọ̀dọ́ wa báyìí, kò séèyàn tó fẹ́ jìyà náà, pé kì í ṣe pé bóyá owó tí lágbájá ní ni ìfẹ́ yẹn fi wá, kì í ṣe pé mọ́tò kò sí gẹ́gẹ́ mọ̀ mo ṣe sọ lótú, kò sí àwọn ọ̀dọ́ wa tó fẹ́ jìyà o.
Fi wá
Èmi náà kò wù mí náà kémi náà jẹ, kémi náà jìyà, mi ì dẹ̀ jìyà. Ṣùgbọ́n ẹ mọ̀, béèyàn bá sì bẹ̀rẹ̀ níbi kékeré tó dẹ̀ rí pé ẹni purpose wà align. Ẹ má bínú pé mo sọ òyìnbó.
Èròǹgbà wa ṣọ̀kan.
Èròǹgbà wa ṣọ̀kan. Ìṣe olóòtú, tá a rí pé èròǹgbà wa ṣọ̀kan, abáramu ní oríṣiríṣi ọ̀nà, tó dẹ̀ rí pé ok, àwọn bàbá àti ìyá mi sì ní ọwọ́ sí, tán wá fi àdúrà tì í lẹ́yìn, olóòtú, bí ẹnìyẹn ò tí, bí ọkùnrin yẹn ò ní lónìí, bóbìnrin ò ní lónìí, ọjọ́ iwájú máa dáa.
Tí mo bá gbọ́ yín yé, N tí ẹ ń ṣàlàyé ni wípé bí èèyàn bá lè gbàdúrà, tó dẹ̀ lè tẹ̀lé ìlànà gẹ́gẹ́ bí ìwé mímọ́ àti ohun tó mọ Ọlọ́run pè sí àti ohun tí Ọlọ́run bá fi hàn fún un, tí kò sì fààyè gba ohun tó fojú rí láti máa ṣì lọ́nà àbí láti darí rẹ̀, ẹni kódà àǹfààní ọjọ́ ọ̀la tó dára yóò wáyé.
Ṣé olóòtú. Bẹ́ẹ̀ ni olóòtú. láti ṣì lọ́nà Bẹ́ẹ̀ ni olóòtú. á dára Yóò wáyé.
Àmọ́ kí la ti fẹ́ sọ ti àwọn tó jẹ́ pé wọ́n wà ní ìpele tí a lè pè ní àwòkọ́ṣe, bóyá nínú ìjọ, bóyá ládùúgbò, bóyá níbi iṣẹ́, bóyá nínú ẹbí pàápàá, ṣùgbọ́n tó wá dàbí ẹni pé ìgbéyàwó wọn kò dúró dáadáa tàbí pé ó tiẹ̀ ti túká?
Kò wúni lórí.
Ẹ ṣé olóòtú.
Kí la fẹ́ sọ pé ó fa irú titi wọn yẹn?
Ẹ ṣé olóòtú.
Pàápàá àti ẹ̀rí nínú àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni olóòtú.
A sì tó rí nínú àwọn tó jẹ́ pé ìlànà tí wọ́n tọ̀ bóyá láti ilẹ̀ wá gan, ó dàbí ẹni pé kò fi taratara bójúmu, bí àwọn tá à ń pè ní ìlú mọ̀ọ́ká, celebrity, tí ó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní wọn ò bìkítà, wọ́n fẹ́ tọ irú ipasẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni olóòtú. Bẹ́ẹ̀ ni olóòtú.
Kí la lè sọ nípa eléyìí?
Ẹ ṣé olóòtú. Ṣé rí olóòtú, tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, mo béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tọ́ mi sọ́nà pé lágbájá ẹ̀ ni mo fẹ́ kó fẹ́. Ibì kan nínú Bíbélì, ẹ má bínú tí n bá sọ òyìnbó, ó ní, "My ways are not your ways." Ọlọ́run ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, neither your thoughts. Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀nà mi ò kì í ṣe ọ̀nà yín. Ìrònú mi, my thoughts are not your thoughts. Ṣé rí olóòtú, bí Ọlọ́run bá sọ pé ẹni báyìí ni kí o lọ fẹ́, òye yín, tá a bá wọnú Bíbélì, Ọlọ́run ní kí Sarah ó fẹ́ Abrahamu. Kì í ṣe pé wọn mà ní ṣòro. Òye yín, ìṣòro náà máa wá, kì í ṣe pé gbogbo ẹ̀ náà á tá gún régé, tá
Ló máa máa
á máa dùn mọ́rin mọ́rin.
dùn. Ṣe rí sánmọ̀ yìí, nígbà míì a máa rí dúdú dúdú díẹ̀. Òye yín sà. So nǹkan tó wá wà ń bẹ̀ ni pé bí a ṣe mature tó láti tako irú ẹ̀. Ṣáà àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣáà wá lè sọ pé Ọlọ́run kan ló darí wọn ni?
Àwọn náà ló dẹ̀ máa mọ.
Bẹ́ẹ̀ ni sà. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ó lẹ́wà ló ṣe tí Ọlọ́run ò sọ pé
Kó lọ
Kó lọ fẹ́ lágbájá.
fẹ́ ẹni báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé ó lẹ́wà Mo ti rí dáadáa níwọ̀n bí ọjọ́ orí mi ṣe tó yìí sà, tó jẹ́ pé ẹlòmíì, mo rí ọmọkùnrin tó jẹ́ pé ó fẹ́ obìnrin yẹn nítorí pé owó wà lọ́wọ́ obìnrin yẹn. Nígbà tán wá fẹ́ra tán lónìí, àwa ìgan pẹ̀lú àwọn tó ń gbàdúrà kọ́lọ́run dá wọn padà. Ẹ dẹ̀ wá rí pé irú ọmọkùnrin báyìí, ìránṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, a ti rí àwọn tó ti kìlọ̀ fún obìnrin ní pàtàkì náà pé, "Ah, má fẹ́ lágbájá," ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ni, kò gbọ́. Ó ń wò pé, ah, owó wà lọ́wọ́ ọmọbìnrin, ọkùnrin, obìnrin yẹn ní owó ju ọkùnrin yẹn lọ. Ọkùnrin yẹn wò pé owó wà lọ́wọ́, ṣùgbọ́n nígbà tán wọnú ìgbéyàwó yẹn, àwọn ìṣòro díẹ̀díẹ̀ tó kojú wọn, ọkùnrin yẹn ò ní láti kúrò nílé, ìgbéyàwó yẹn túká.
Ẹ jẹ́ ká sáré wo ìpele lè tó ní ṣe pẹ̀lú ohun tí a lè pè ní bí ipò ọkàn olúkúlùkù, èyí tí àwọn olóyìnbó ń pè ní maturity, bí ọkàn olúkúlùkù ti ṣe dàgbà sí. Ìpele wo ni a fẹ́ gbé lé tí a bá wo irú bí ọkàn olúkúlùkù ṣe gbọ́dọ̀ dàgbà sí? Nígbà tí ẹ̀ ń ṣe àkàwé lẹ́ẹ̀kan, ẹ dárúkọ Abrahamu àti Sarah, tó dẹ̀ jẹ́ pé wọ́n súnmọ́ bá Ọlọ́run rìn, ṣùgbọ́n wọ́n ní àdojúkọ. Nínú àdojúkọ tó ní náà ni wọ́n tún ti ṣe àṣìṣe nígbà tí Sarah ní kí Abrahamu ṣe bákan, tí Abrahamu sì tẹ̀ sí ìmọ̀ rẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run bá wọn mójútó nígbẹ̀yìngbẹ̀yìn, gẹ́gẹ́ bí ìwé mímọ́ Bíbélì ṣe ṣe àlàyé rẹ̀.
bó ṣe Ṣàlàyé fún wa.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká padà lọ sí ìbẹ̀rẹ̀ gbogbogbò, ìyẹn nígbà Ádámù àti Éfà.
àti Éfà.
Ẹ̀yin náà wo irú itú tí ejò pa láàrin àwọn méjèèjì, tí ìyàwó kọ́kọ́ jẹ èso, tí ó sì rọ ọkọ rẹ̀, tí ọkọ rẹ̀ náà jẹ èso. Ṣùgbọ́n ìgbéyàwó wọn ò túká. Pẹ̀lú eléyìí tí Ábúráhámù àti Sárà náà ní, ìgbéyàwó wọn ò túká. Ṣé àìmúra ọkàn àwọn ènìyàn sílẹ̀ dáradára ní ayé òde òní, ṣé kò ń ṣe pé ó ń ṣe òkùnfà bí ilé ṣe ń túká, àbí gbogbo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ láwùjọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ìlú ṣe le, èwo ni ká mú bẹ̀?
Bó ṣe lè. Ẹ ṣé, olóòtú. Èmi máa wò pé ní ọ̀pọ̀ ìgbà, ó lè má jẹ́ gbogbo ẹ̀ o, ṣùgbọ́n ní àwọn ọ̀pọ̀ ìgbà, ṣe rí àwọn ìgbéyàwó tó ń túká, olóòtú, this life is spiritual. Ọkọ àtìyàwó mi má bẹ̀rẹ̀ dáadáa. Mo ní ní ìlú wa báyìí, ọkọ àtìyàwó tó jẹ́ pé bẹ́ẹ̀ bá rí ìyàwó, ẹ rí ọkọ, bẹ́ẹ̀ bá rí ìyàwó, ẹ rí ọkọ. Ibi táwọn méjèèjì tán lẹ̀ pọ̀, tán súnmọ́ra dé. Ṣùgbọ́n ìgbéyàwó yẹn, ó dẹ̀ rìn díẹ̀ o, kó tó pé 20 ọdún, ọkùnrin tó jẹ́ pé kò lè dúró kó má rí ìyàwó ẹ̀, bó wà ní bíyàwó wà ní kitchen, ẹ rí á dì mọ́, ó lè lọ síbẹ̀ kó fẹnu kò lẹ́nu, ó lè lọ síbẹ̀. Àwọn ọmọ wọn gọ́ngbà yẹn á máa wò wọ́n pé, "Ah ah, èyí wo bàbá mi àti ìfẹ́ yìí pọ̀." Ṣùgbọ́n ìgbéyàwó yẹn ò tó 20 ọdún, ìtúká wáyé. Bọ́kọ yẹn bá ti rí ìyàwó yẹn, ó di pé kò rí bí ẹni tó nífẹ̀ẹ́ mọ́, ó ń rí bí ẹni tó ń rùn sí ni. Ó yẹ yín. Ṣùgbọ́n nígbà tí ìyàwó dẹ̀ wọnú àdúrà lọ, wọ́n jẹ́ kó mọ̀ pé ó lọ́wọ́ ayé inú ara ẹ̀ nìyẹn sà.
ó lọ́wọ́ ayé
Kì í ṣe pé àwọn méjèèjì, kì í ṣe pé wọn ò mature, ṣùgbọ́n ilé báyìí ṣáwá rí i pé àdúrà tá a fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn àti wá ń padà síbẹ̀.
Àlejò wa, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ dákun, ẹ jẹ́ ká ṣẹ́mi díẹ̀ mọ́ ná, a ó tó padà wá. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ní ìpìlẹ̀ fún ìgbéyàwó àti ẹbí rere. Àwọn àlejò wa, wọ́n sì ti ń bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ náà. Wọ́n ti mẹ́nu bà ipò tí wíwá ojú Ọlọ́run ní ọ̀nà tí kálukú mọ̀ láti wá ojú Ọlọ́run. Wọ́n ti mẹ́nu bà, wọ́n sì ti mẹ́nu bà ìpele eléyìí tó ní í ṣe pẹ̀lú bí ìgbáradì gẹ́gẹ́ bí ọ̀dọ́ kó tó di pé wọ́n dé ìpele pé mo fẹ́ gbéyàwó àbí mo fẹ́ lọ́kọ, ìhun tí àwọn ọ̀dọ́ nílò láti mọ̀. Wọ́n tilẹ̀ tún mẹ́nu bà eléyìí tó ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ìlànà ayé àtijọ́ tí àwọn òbí máa ń fa ọmọ fọ́kọ tàbí tí wọ́n máa ń fi ìyàwó fún ọmọ wọn. Wọ́n ní àwọn gan Faramọ́ eléyìí ní àwọn ìlànà náà gẹ́gẹ́ bí àkókò ìgbà náà ti fààyè gbà á, bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ló ti yí padà ní ìsìn. Àlejò wa, ẹ ṣeun fún àwọn àlàyé yín.
Ẹ ṣé, olóòtú.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, à ń sọ nípa ìmúra ọkàn sílẹ̀ àwọn tó fẹ́ lọ nú ìgbéyàwó àti àwọn tí ó ti wà nínú ìgbéyàwó gangan, pé ṣé àìmúra ọkàn wọn sílẹ̀ ni àbí bí òde ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Nígbà tí ẹ̀ ń ṣàlàyé, ẹ mẹ́nuba irú ìrírí kan èyí tí àwọn ẹbí kan ní. Ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé, olóòtú, ẹ káàbọ̀. Mo fẹnu bà á pé ọkọ àtìyàwó yẹn nífẹ̀ẹ́ ara wọn. Àwọn ọmọ gan máa ń wò wọ́n, àwọn ọmọ wọn ò rí àárín wọn. Ṣe rí ìgbéyàwó, ọmọ kò sí bó ṣe wù kó le tó, ọmọ ò gbúdọ̀ rí àárín bàbá àti ìyá. Bí ìdílé yìí náà ṣe rí ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ó dé ìpele kan, ó dé ọdún kan kí ìgbéyàwó yẹn tó pé 20 ọdún, ó di kí ọkọ máa ṣépè fún ìyàwó, ó di kí ìyàwó náà ṣẹ́ tiẹ̀ padà, ó di kán máa jà, kán máa lura, èyí tí kò rí bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Olóòtú, nígbà tí ìyàwó máa gbàdúrà, ṣe mọ̀, wọ́n jẹ́ kán mọ̀ pé ayé tuntun bá wọn lọ́wọ́ sí i. Ilé ayé, ilé ogun la wà.
Ṣé kìí ṣe ibi tí wọ́n ti ń dìmọ́ra káàkiri nígboro làwọn èèyàn ti mọ̀ pé kí ló tiẹ̀ ń ṣàwọn eléyìí gan?
Olóòtú, tán bá wá dì mọ́ra, ọkọ àti ìyàwó gbọ́dọ̀ dì mọ́ra.
Àti pé gan, kí ló fàyè gba ayé láti lọ́wọ́ sí ìdílé?
Olúwa ṣe wọ́n lọ ń sọ̀rọ̀ bí eléyìí.
Bó lògiri yẹn ṣe la nígbà tí
Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ dì mọ́ra.
Bó lògiri wọn ṣe
Olóòtú, bẹ́ẹ̀ bí ìyàwó yín bá dé.
Wọ́n ní gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ ẹ tinú run. Bí abidán ti dì mọ́ra láwùjọ làwọn kan ti wò pé ẹ̀yin ní ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀ tí ẹ̀ mọ̀ pé.
Olóòtú, bàbá dẹ̀ dé ìlú òyìnbó, wọ́n máa ṣe ju tiwa yìí lọ.
Àwọn ìgbéyàwó tí wọ́n yàn mà ti sọ.
Mo mọ̀, olóòtú, mo mọ̀, mo mọ̀. Ṣùgbọ́n tá a bá rí ọkọ náà, bóyá ìyàwó ẹ̀ jókòó, wọ́n wà láwùjọ, tó jókòó sẹ́gbẹ̀ẹ́, ṣáwárí nǹkan tó burú ń bẹ̀?
Irọ́, kò dẹ̀ sí o.
Àbí bóyá wọ́n wà ládùúgbò, ìyàwó fẹ́ lọ ra nǹkan, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣe ń ṣe Ọkọ tẹ̀lé, táwọn èèyàn ń rí ẹ ti sọ́tàn ní ọ̀pá alágbà ló dànù délẹ̀, àmọ́
nínú ilé wọn nìyẹn. tó bá gbé báàgì dání.
Tó bá gbé, olóòtú, kò dẹ̀, ìyẹn ò wá túmọ̀ sí pé bí ọkọ yẹn bá tiẹ̀ bá ìyàwó yẹn gbé báàgì, ìyẹn ò wá túmọ̀ sí kí ìyàwó yẹn má tẹríba fún ọkọ ẹ̀, àbí kí ìyàwó yẹn rí ọkọ ẹ̀ fín, àbí kí ìyàwó yẹn ní àwùjọ kó ṣe ọkọ ẹ̀ bí ọmọ ọ̀dọ̀.
Báàgì ẹ̀.
Á sì gbé ọkọ ẹ̀ gẹ́gẹ́ pé yes, orí òun ni eléyìí, òun gbúdọ̀ tẹríba fún. Bí ìyàwó òun tilẹ̀ lówó ju ọkọ, á rí ìyàwó tó lówó ju ọkọ. Ṣùgbọ́n Bíbélì wípé ní ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22, ó ní ẹ̀yin aya, ẹ tẹríba.
Fún ọkọ yín.
Níbẹ̀ yẹn, tẹríba.
Ẹ tẹríba fún ta ni o?
bóyá ọkàwé jù Ọkọ ni, olóòtú.
Torí bẹ́ẹ̀ ṣe ní ẹ tẹríba, mo wá ń wò pé bóyá fún olùṣọ́ àgùntàn wọn ni o àbí fún ọ̀gá ilé iṣẹ́ wọn ni.
Ẹ tẹríba fún ọkọ yín.
Ó
Bóyá o kàwé jọkọ ẹ, o gboyè Rẹpẹtẹ, tọkọ ẹ ò dẹ̀ ní ju ìwé 10, Bíbélì wípé tẹríba fún ọkọ rẹ.
rẹpẹtẹ. Tó rọrùn láti ṣe bẹ́ẹ̀? Ẹ má bínú pé mo béèrè.
Ó rọrùn, olóòtú.
Kó kàn ṣáà tẹríba náà ni.
Kó tẹríba. Tí tẹríba yẹn, olóòtú, kò túmọ̀ sí pé ó fẹ́ jẹun, òkúnlẹ̀, ó wà lórí ìkúnlẹ̀ tó fi jẹun tán.
Ìyẹn ò sí lára ìtẹríba. Ìtẹríba ayé àtijọ́ nìyẹn.
Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́?
Ṣọ́ ṣe bẹ́ẹ̀ náà láyé àtijọ́ ni.
Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìwé ìtàn.
Olóòtú, bẹ́ẹ̀ ni pé èèyàn sọ ọkọ dòrìṣà nìyẹn. Ṣùgbọ́n nínú ìtẹríba, kí ló mú ìtẹríba jáde? Mi ò bú ọkọ mi, mo tẹríba. Bó bá sọ̀rọ̀ ní ọ̀pọ̀ ìgbà tí mo rí i pé inú ń bí, mo dákẹ́. Ẹ mọ̀ ibì kan nínú Bíbélì, ní ìwé Òwe orí 14, ó ní ọlọ́gbọ́n obìnrin, ó ló tò ilé ara rẹ̀, ó kọ́ ilé ara rẹ̀. Tó bá lóbìnrin tò ilé ẹ̀, nǹkan tí tó bá dàrú lèèyàn ń tò sà. Bẹ́ẹ̀ á tó, á tó, á tó. So bọ́kọ yẹn bá tiẹ̀ ń bínú gbà míì, bóbìnrin bá dákẹ́, kò túmọ̀ sí pé obìnrin yẹn ń yọ̀dẹ̀ o, kò túmọ̀ sí pé ó mú gọ̀ ni. Ṣùgbọ́n ó ń wò pé ilé yóò gbọ́dọ̀ dàrú. Ó dẹ̀ nílò ẹni méjì láti mú kí ilé tòrò. It takes two láti, as in, ọkọ àti ìyàwó, láti mú kí ilé tòrò. So obìnrin gbọ́dọ̀ tẹríba fún ọkọ ẹ̀, ó gbọ́dọ̀ ṣe àpọ́nlé fún ọkọ ẹ̀. Ara ìtẹríba ní ibi oúnjẹ ní ayé àtijọ́ sà, tó sì jẹ́ ayé àtijọ́ tiwa. Olótú, mo rántí pé ńgbà tí mo wà ní kékeré, ṣíbí tí bàbá mi fi ń jẹun kò sí nínú wa tó tó bẹ́ẹ̀, ìyá mi ò ní gbà ká mọ̀.
Ọ̀wọ̀, ara ọ̀wọ̀.
Ìbọ̀wọ̀ fún.
Sẹ́yìn ṣerú ẹ̀ báyìí?
Ṣé mi sà, mi ìwà ṣerú ẹ̀.
Kí ló dé?
Ẹ mi ìwà ṣerú ẹ̀.
Torí mo kàn béèrè ní o.
Bẹ́ẹ̀ ni sà, mi ìwà ṣe rí pé láyé ṣe mọ̀ pé láyé ìgbà tiwa, láyé ìgbà tiwa, àwo làwọn bàbá wa fi ń jẹun, rọ́bà ni irú àwa fi ń jẹun.
Àwọn ọmọ lò.
Ṣùgbọ́n àwo bàbá wa yẹn, a gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé láyé òde òní báyìí, mi ní àwo tí mo yà sọ́tọ̀ pé
Onírin ní gbogbo ẹ̀.
Ọkọ mi rè o, gbogbo ẹ̀
ṣé mọ̀ pé ṣíbí táwa máa lò láyé àtijọ́ yẹn kò lè dáa bíi ti bàbá wa.
Bàbá.
So irú ayé ìgbà tèmi báyìí, ó tún dáa ju tàwọn òbí mi lọ.
Ní ìsìn gbogbo ẹ̀ ló ti ń lo ṣíbí tó dáa.
Tó dáa, oyè mi, mo dẹ̀ lo àwo tó dáa.
Dáa.
Ṣùgbọ́n tí èmi báyìí máa fẹ́ ṣe oúnjẹ fọ́kọ tèmi, àwọn ọmọ mi gan mọ̀ sà.
Pé daddy ló lélẹ̀.
Ẹ mọ̀, ẹran tó bá dáa ló ní. Ṣe mọ̀ pé àwọn ayé wò dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa
Àwọn ọjọ́ ká mọ́mì, kí ló dé tó jẹ́ pé ńlá ńlá ilẹ̀ máa ń fún daddy tẹ̀ máa ń fà wá? Ọ̀nà tèmi láti bọ̀wọ̀ fún ni gẹ́gẹ́ bí orí mi, gẹ́gẹ́ bí olórí ilé, àti láti tẹríba.
Ẹ ṣeun, àlejò wa. Mo fẹ́ wá bi yín léèrè pé láyé òde òní tó fẹ́ dàbẹ̀ ni pé àwùjọ wa àti ètò ọrọ̀ ajé ó ti dẹnu kọlẹ̀.
Ẹ ṣé, olóòtú. Ó dẹnu kọlẹ̀.
Eléyìí dẹ̀ tí ó ti wá ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé, tó jẹ́ pé ìyàwó á ti kúrò nílé, á ti lọ bí iṣẹ́ láti àárọ̀ kùtùkùtù. Èyí ọkọ náà, òun náà á ti mórí mọ́ ọ̀nà ibi iṣẹ́, tó jẹ́ pé kò ní sí àyè fún wọn láti sọ̀rọ̀ àbí pé wọ́n fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàárín ìdílé. Kí ni àkóbá tẹ́ mọ̀ pé léyìí ṣe fún ìdílé, àti pé kí ni ọ̀nà àbáyọ láti lè fi mú kí ìdúró?
Ẹ ṣé. Ẹ ṣé, olóòtú. Ètò ọrọ̀ ajé ṣàkóbá fún ìdílé gan-an, àti jẹ́ nira, àti sanwó iléèwé ọmọ nira, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní sùúrù.
Sùúrù.
A gbọ́dọ̀ ní sùúrù fúnra wa. A gbọ́dọ̀ ní, èmi nígbàgbọ́ kan pé èní lè rí bẹ́ẹ̀, ọ̀la dára. Bí ètò ọrọ̀ ajé ṣe, ọ̀pọ̀lọpọ̀ wá kún iṣẹ́ ẹ̀, òye yìí ṣáwá lè bú wọn pé tán fi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n a tún gbọ́dọ̀ ṣe é kó pa ilé lára. Àwọn ọmọ wà ń lé sà. Èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá. Ọkọ àtìyàwó yẹn á ti lọ, wọ́n fa àwọn ọmọ sílẹ̀ sílé. Obìnrin mà ní wọ́n. Ní àdúgbò táwọn ọmọ wà yẹn, a rí àwọn, ẹ mọ̀, ní àwùjọ wa, oríṣiríṣi àwọn èèyàn náà wà ń bẹ̀. Àwọn kan wá tó jẹ́ pé wọ́n wá gbalé síbẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń mú ọmọ míì ládùúgbò tá a mú wọlé, tá a fipá bá wọn lò. Bàbá àtìyá máa dé, wọn ò ní mọ̀. Ṣé bàbá àtìyá yẹn ò jẹ̀bi sà?
Jẹ́.
Wọ́n jẹ̀bi, nítorí pé ní tòótọ́ ohun tó ń ṣe dáa pé káwọn ọmọ yẹn lè jẹun, ká lè sanwó iléèwé, ṣùgbọ́n a ní láti fi ọpọlọ sí ohun tí ó bá máa ṣe àkóbá fún ìdílé, a gbúdọ̀ ṣe é. A gbúdọ̀ ṣe. Bó jẹ́ òkè àkókò báyìí làwọn ọmọ máa dé, ìyàwó mi jókòó, jẹ́ kí èmi máa dé lágo báyìí, ìwọ wà nílé pẹ̀lú àwọn ọmọ yìí, nítorí pé àkókò báyìí náà máa dé, kó bá mi fojú tó wọn. Bá a bá ṣe ìgbésí ayé àwọn ọmọ yẹn, olúkúlùkù wa la máa dúró níwájú Ọlọ́run láti jẹ́jọ́ níwájú Ọlọ́run.
Jẹ́wọ́.
So àwa ní sọ pé bí àwùjọ ṣe rí, olùkọ́ ni mí, mo dẹ̀ tún ní àwọn òwò
Iṣẹ́ pẹpẹ.
Iṣẹ́ mìíràn.
kéékèèké tí mò ń ṣe, ṣùgbọ́n tó bá ti bọ́ sí àkókò tí mo rí pé àwọn ọmọ máa padà lọlé, so that wọ́n á bá mi lé, máa wo nǹkan tó ń jẹ. Àwọn ọmọ yìí dẹ̀ gbọ́n jù wá lọ. Ẹ̀hẹ́n, kí lẹ fẹ́ jẹ? Àmọ́ pé mo wà nílé. Ọkọ ṣẹ́rí, Bíbélì tó sọ pé ọlọ́gbọ́n obìnrin ó kọ́ ilé ara ẹ̀, Bíbélì máa pé, torí ó mọ̀ pé ojúṣe obìnrin nínú ilé pọ̀. Ojúṣe kíkọ́ ilé tí àtọkùnrin àtobìnrin ni, ṣùgbọ́n tóbìnrin ní ọ̀pọ̀ ìgbà ó pọ̀. Ọkùnrin nítòótọ́, ojúṣe gbòógì tọkùnrin ní ni láti pèsè fún ilé ẹ̀. Ọkùnrin yẹn lè dúró kó pèsè níbi kóbìnrin yẹn ti wà nílé pẹ̀lú àwọn ọmọ. Ká má wàá sọ pé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa ṣe rí ni o, kó dẹ̀ máa pa àwọn ọmọ lára. Ní ọjọ́ iwájú, àwọn ọmọ yẹn wọn ò ní rí i pé à ń ṣe gbogbo lọ sókè ìlàkàkà torí tiwọn, torí tó bá ti lè ba àyànmọ́ wọn jẹ́.
Làálàá yìí torí tiwọn.
Ọmọ mi nípasẹ̀ ó ti dẹni tó gboyún. Ọmọ mi tó bó ní kí wọ́n ṣe ń gbọ́, bóun náà ṣe ń ṣe, ọmọ mi ò tẹ̀ ní sọ fóbi ẹ̀, tó jẹ́ pé a lọ yọ oyún láti bẹ̀. Àrọ́mọ mi tó bá ilé ọmọ yìí jẹ́, tó jẹ́ pé ọjọ́ iwájú bí a kò rọ́mọ bí, kò ní rí àwọn òbí ẹ̀ ń gbà yẹn, pé gbogbo ìsásókè bí a lọ sókè lọ láti wá oúnjẹ pé torí tiwọn ni.
Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí ẹ ṣe nígbà tí Olúwa ṣì ń béèrè béèrè rẹ̀ yìí, nítorí wípé ó di dandan kí àmójútó kó wà nínú ẹbí fún àwọn ọmọ àti ọjọ́ ọ̀la pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ọkọ àti ìyàwó àbí bàbá àti ìyá.
àti ìyàwó
Ẹ dákun àlejò wa, bí a ṣe ń wo àwùjọ lónìí àti ohun tí à ń dojú kọ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé wa tí ó ń ṣe dáadáa ká má sọ míì.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Tá a bá gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èròǹgbà tí ó wà lóde báyìí pé obìnrin náà ò gbọ́dọ̀ jókòó sójú kan, ǹjẹ́ a lè sọ pé iṣẹ́ kan wà tàbí ìlépa kan wà tí obìnrin ò gbọ́dọ̀ lọ́wọ́ sí nítorí kí ó lè mójútó lé?
Ẹ ṣé olóòtú.
Àbí ṣé gbogbo nǹkan, gbogbo ohun tí ààyè bá wà láti ṣe láti lè pèsè fún ilé, láti lè mójútó ètò ẹ̀kọ́ àti jẹ àti mu, ṣé gbogbo ẹ̀ náà ni obìnrin lè ṣe láti pé ẹ̀ ńgbà tó jẹ́ pé èyí tí baálé mi ń mú wá kò tó, èmi náà gbọ́dọ̀ jókòó jẹ́? Ṣé gbogbo iṣẹ́ ni obìnrin lè ṣe?
Ẹ ṣé olóòtú.
Èmi ò sọ pé kán lọ gbé sìmẹ́ǹtì o.
Bẹ́ẹ̀ ni, ó yé mi olóòtú. Ṣé rí àwọn iṣẹ́ kan wà olóòtú nítòótọ́ tó mówó wá. A rí pé láyé òde òní, nígbà tẹ́lòmíì bá rí pé owó tí ó ń wọlé bóyá tọkọ àbí tí ìyàwó kò tó, ṣe ń kó obìnrin míì yan àlè. Ó máa ń ṣẹlẹ̀ olóòtú. Obìnrin míì yan àlè. A ti rí ọkùnrin míì tán ti sọ fún pé lọ síbi báyìí láago báyìí wà báyàwó ẹ̀ ń bẹ̀ nítòótọ́ tó bá. Nígbà tán máa bá fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, á jẹ́ ká mọ̀ pé ebi ń pa àwọn ọmọ òun lòun ṣe ṣe bẹ́ẹ̀. Olóòtú, èmi mọ̀ pé irú obìnrin yẹn kó wá kúkú jáde kó máa tọrọ, ó máa dáa ju kó ewu tí a lè yíyàn.
eléyìí tó lọ ṣe yẹn
A ní gba àwọn obìnrin wa níyànjú kan ṣe eléyìí. Àrùn tí ò gbóògùn wà níta. Obìnrin tó bá dẹ̀ ń yàn àlè mọ́kọ lára, ó ń borí ọmọ ẹ̀ jẹ́. Báwọn baba ńlá wa ṣe máa ń sọ nìyẹn. A dẹ̀ rí pẹ̀lú ìrírí nítòótọ́ àwọn tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń borí ọmọ wọn jẹ́.
Ní ti iṣẹ́ ńkọ́, bí ò tiẹ̀ jẹ́ ìlànà tó bí ò tiẹ̀ jẹ́ lè tó ní burú báyìí, ó jẹ́ iṣẹ́ ṣíṣe láti làkàkà láti dókè.
Bẹ́ẹ̀ ni olóòtú. Ẹ ṣe olóòtú. Béèyàn bá kàwé, àbí bó tiẹ̀ kàwé tí ò ríṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ ni sà, ó lè bọ́ sí iṣẹ́ búkà wà ń bẹ̀.
Àwọn tó ń jẹ.
Àwọn tó ń jẹ tó jẹ́ pé tó bá serve èèyàn, téèyàn bá mọ̀ pé torí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi kán lè jẹun, èèyàn á pa ìtìjú tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí tó ń wa mọ́rúwá, ṣe mọ̀ kóbìnrin náà ń wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Nínú wọn mà kàwé, nínú wọn gboyè kejì o, tá à ń pè ní masters. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ wọn kọ́ sí orí wọn. Ṣùgbọ́n mo rẹ́ni tó kàwé ní ìlú Oǹdó yìí tó jẹ́ pé ó ní mọ́rúwá. Nígbà tó ní mọ́rúwá báyìí, ó ti kọ́lé ara ẹ̀, ó ti kó síbẹ̀ ní bóyá December. Nígbà tó tún di January, mo rí nígboro, ó lóun fẹ́ jẹ́ kí n wá kí n wo mọ́tò tóun tún rà. Ó dẹ̀ ṣe ń ṣe. Kò sí iṣẹ́ tí obìnrin ò lè ṣe sà, ṣùgbọ́n kó má pa àwọn ọmọ lára ní ọ̀nàkọnà, kó má dẹ̀ yan àlè. Obìnrin lè ibi tán ti ń tó ń jẹ bá ṣe sọ yìí, kó serve olóye tó máa gbà ń bẹ̀. Nígbà tó bá gbà tán, bóyá ó lọ lé ní alẹ́, wọ́n á fún ní díẹ̀ nírọ̀lẹ́, àwọn ọmọ náà lè jẹ.
A ní fi ṣe gbogbo ọ̀rọ̀ lórí alábàáhùn. Ọkùnrin ńkọ́ tó torí ọ̀nà àtijẹ tó wá kún iṣẹ́, tó dẹgbẹ́, tó darapọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, tó darapọ̀ mọ́ pé àwọn tí wọ́n máa ń hùwà bàjẹ́, àbí àwọn tó tiẹ̀ wà nípò tó dáa níbi iṣẹ́ tí wọ́n tún ń ba ilé iṣẹ́ jẹ́, tó ń jí owó ilé iṣẹ́. Ṣé torí pé kí ọmọ lè jẹ, kí aya lè jẹ, kí ilé lè dúró, ṣé torí ẹ̀ náà la fẹ́ sọ pé wọ́n fi ń ṣe gbogbo eléyìí?
Olóòtú, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ká ní sùúrù. Mo fẹ́ mo ní tèmi, mo máa ń sọ kinní kan pé ẹni bá tẹ́ nǹkan dì àbí ẹni bá wò pé owó tí mò ń gbà yóò tó, tó tún jáde sí i, bóyá tó wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tó bá jẹ́ fúrú èèyàn bẹ́ẹ̀, kò ní sùúrù ni.
Ọlọ́run ti kádàrá ẹ̀ pé ó máa rí ṣe. A ṣe wá ní sùúrù. Yàtọ̀ sí yẹn, nínú gbogbo àwọn tó tẹ́ nǹkan ní ìdí tán ṣe, kí ló máa ń jẹ́ ẹ̀yìn ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ Àkúkú, kí ló máa ń jẹ́ àtúbọ̀tán ẹ̀?
Àtúbọ̀tán.
Ó máa ń nira, ó máa ń léwu.
Ẹlòmíì máa ń kúkú àìtọ́jọ́. Ẹlòmíì ọmọ ẹ̀ máa ọmọ ẹ̀mí ẹlòmíì ya wèrè, ìyàwó ẹlòmíì gan máa fara gbá ń bẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
Á ya wèrè.
Ẹsẹ̀.
A ṣe wá ní sùúrù. Bí mo ṣe wà, bó jọ́kùnrin, bó jóbìnrin, bó bá jẹ́ 30,000, ìyẹn 30,000 ni mò ń gbà. Gbogbo nǹkan tá a bá máa ṣe, ẹ má jẹ́ ó kọjá 30,000 yẹn. Ká manage. Mo fẹ́ ru tó bá sì jẹ́ 30,000, ok, nínú ilé yẹn, ọkọ lélẹ̀, ìyàwó lélẹ̀, a dẹ̀ bímọ méjì ní lóṣù, ìyàwó máa mú 30 wá, ọkọ náà 30, ó jẹ́ 60. Ẹ má jẹ́ kí gbogbo ká má ná kọjá iye tó máa wọlé. Ṣóyè yín sà?
Kó má di pé wọ́n ń jẹ gbèsè.
Kó má di pé wọ́n ń jẹ gbèsè torí owó míì. Ní ayé àtijọ́ sà, mo rántí pé ìyá mi, tówó bá wà, a lè rẹran ìgbẹ́ à jẹ. Tí ò bá sí nígbà míì, ó lè jẹ́ edé nìkan ló máa wà nínú ọbẹ̀.
Ẹ dẹ̀ fayọ̀ jẹ́.
á dẹ̀ jẹ Máa fayọ̀ jẹ.
Àlejò wa, tá a bá wo ètò àti bójútó àwọn ọmọ lọ ilé ẹ̀kọ́ gíga láyé òde òní, ṣé àwọn òbí ò ní jẹ gbèsè báyìí?
Ẹ ṣe olótùú. Òbí máa jẹ gbèsè, òbí dẹ̀ ń jẹ gbèsè, á dẹ̀ ṣe máa jẹ gbèsè ọ̀nà ni ọgbọ́n náà là á fi sí. Ní tèmi báyìí, láyé ní ọdún díẹ̀ sẹ́yìn, káwọn ọmọ mi tó wọlé ẹ̀kọ́, mò ń gba owó oṣù, ṣùgbọ́n gbà tí mo rí pé wọ́n ti ń wọlé ẹ̀kọ́ gíga, mo wá kún iṣẹ́ mi. Mo tún fi òwò díẹ̀ díẹ̀ sí i, nítorí pé ìtọ́jú ilé àbí kì í ṣọwọ́ ọkùnrin nìkan.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bí owó bá jẹ́, bí ó bá jẹ́ 100 náírà, obìnrin gbúdọ̀ lè mú 30 lẹ̀, ọkùnrin mọ̀ pé òun wá 70. Oyè yín olóòtú. So mo wá kún iṣẹ́ mi pé àwọn ọmọ yìí ti ń wọ ilé ẹ̀kọ́ gíga, ilé kì í ṣe ẹrù ọkùnrin nìkan. Ó ti kọjá pé wọ́n wà ní Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí girama.
ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Girama.
Ọ̀pọ̀ ìgbà wọ́n lè pè kán pe bàbá wọn, bá wọn kò dẹ̀ sówó lọ́wọ́ mi, kán pè mí ìyá wọn. Ṣé a bá tún rí míì olóòtú, ní títí èmi, mi wá ní fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Èmi ò ní, mo rọ àwọn obìnrin wa ká má fi ọwọ́ mẹ́wàá. A rí ìgbà míì, àkókò míì tó tẹ́ tá a bá ti wò pé ó mà ti tán nulẹ̀, kò sí kankan ṣẹ́ni tí bá máa tú aṣọ mi, màá mówó jáde. Ọkọ mi á
Lálámọ̀ rí i pé a ti fowó pamọ́ sẹ́yìn.
A ti fowó pamọ́.
Ọkọ mi á rẹ́rìn-ín, á ní, "À, ó ò dẹ̀ sọ pé owó ìwà ń bẹ̀," ṣùgbọ́n èmi jù síbẹ̀ pé a lè nígbà tá a tán. Mò ń gba àwọn Obìnrin nímọ̀ràn nínú owó yẹn.
Obìnrin nímọ̀ràn.
Nígbà míì kì í máa ṣe bóyá owó oṣù tí mo gbà, bóyá aríyàn tó fún mi lówó pé, ah, mo fún ẹ lélẹ̀ 10,000, mi ì ní ná tán pé hey, a lè rọjọ́ tí à ní nínú 10,000 yẹn, mo lè yọ five síbí kan kí n kan ná, màá kàn gbàgbé, màá ṣe bẹ́ẹ̀ ni pé kò sí ń bẹ̀.
Síbẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àkókò wa ti lọ, ká má dènà pẹnu. Ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí a ti gbọ́ láti ẹnu àlejò wa, ẹlẹ́rù ló ń kọ́fẹ́ o. Ó kó ẹ̀yin, ó kù ìdílé yín, ó kù èmi, ó kù ìdílé tèmi náà o. Àmọ́ ìmọ̀ràn ni wọ́n ti nà ń bẹ̀ fún wa báyìí. Ẹ jẹ́ ká wo àwọn ibi tí ilé kálukú wa ti ń jò, ká wo àwọn ìmọ̀ràn yìí tá a lè fi dí ẹ̀rí. Kò síbi tí ò fi sí o. Ẹ̀rí àtọ̀tún àtòsì, gbogbo wa la jọ wà nínú orílẹ̀-èdè yìí, gbogbo wa la sì jọ wà nínú ọrọ̀ ajé tó dàbí ẹ̀ ń pọ́n da ká má sọ mí yìí. Àmọ́ ó kù sọ́wọ́ olúkúlùkù wa láti rí i pé a fi ìwà ọmọlúàbí sí ojúṣe. Wọ́n ti bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mú àwọn ibi tó kù díẹ̀kudíẹ̀, ká mú tọ̀ Ọlọ́run lọ, ká sì ṣe sùúrù, torí pé sùúrù wọn ní a máa ṣe òkúta jìnnà. Àlejò wa, ẹ bá wa tó sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni arábìnrin Fúnmilọ́lá aya Nathaniel.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé olóòtú.
Àdúpẹ́ tí a pè yín tí ẹ jẹ́, àmọ́ ẹ má bínú pé àkókò ni kò jẹ́ ká lè fi ààyè gbà yín jù báyìí lọ.
Ẹ ṣé olóòtú.
Ẹ jẹ́ tá a bá tún pè yín nígbà míì, ṣé ẹ jẹ́ wa?
A máa jẹ́ yín olóòtú.
Ẹ má bínú.
Ẹ ṣé olóòtú.
Olúwa ṣeun, ọmọ àzá.
Ó Bímbọ́.
Ó ti gbọ́ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí mo rò pé ó kàn torí àwọn àkún tó ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta ṣe pé mò ń sọ fún ọ. Èmi ò ní fẹ́ tí ó wà kanlẹ̀kùn wa ní agboolé wa ní káàárọ̀ òjíire bí tí ò ní kówó dání o.
Ó gbúdọ̀ mówó dání.
Kì í dẹ̀ ṣe owó kéékèèké. Torí
Èmi ò nílò owó, ìfẹ́ ni mo nílò.
Èmi tí mo ti wá, àwa tá a ti wá rán ní ìwé tó ti àtúnfì yẹn sọ́jọ́ mi kí àwọn ará ilé pé ó dìgbà kan náà.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti farabalẹ̀ bá wa lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ̀, lórí ìkànnì Kaftan Television ní a wà tá ti ń ṣe ètò Káàárọ̀ Oòjíire. Mo nírètí wípé ẹ ti bu omi ọgbọ́n láti ara ohun tí àlejò wa ti bá wa sọ. Bẹ́ẹ̀ ni ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bí ó ti yẹ kéènìyàn ti ní ọkọ kó ní ìyàwó, bẹ́ẹ̀ náà ni ojúnà àti ṣe ìgbéyàwó. Ó ṣe pàtàkì kí a gbé ìgbésẹ̀ tí ó yẹ kí a gbé ká bá lè ní ìgbéyàwó àti ìdílé tí ó dára. A fẹ́ máa fi èyí ṣe lọ ní ti ọjọ́ òní. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ̀yin ará ilé, a dúpẹ́ púpọ̀ fún àǹfààní tí a ní lọ́wọ́ Ọlọ́run láti wá sí ojú ìwòran yín fún tòní. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yin náà tẹ́ wà ń bẹ̀, torí pé ẹ̀yin wà ń bẹ̀, torí ẹ̀ làwa náà fi wà ń bí. A dúpẹ́ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa fún ètò tòní. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún àwọn àlàyé tí wọ́n ti ṣe. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí tí a ó tún fi pàdé, mo gbàdúrà pé àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.